Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi, ayérayé ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi, ẹ kú kẹ́ mi, ẹ kú gẹ̀ mi lójoojúmọ́. Mo ní bí mo bá ti rí ọ níwájú mi, mo ti róhun gbogbo. Bí mo bá ti rí ọ lẹ́yìn mi, ọkàn mi balẹ̀. Arúgbó ọjọ́, Ọlọ́run tí ń jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Gbanigbani tàǹsáyà ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Mo ní bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Wọ́n mọ̀ yàn án ni. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kọrin tuntun sá. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ ṣá lọ́ba. Ọlọ́run nínú àwọn ọ̀run, ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi lójoojúmọ́. Kábíyèsí, ẹ ṣé, Ọlọ́run nínú àwọn ọ̀run, ẹ ṣé. Gbanigbani tí à ń sáyà ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ẹ ṣé. Bàbá tó fẹ́ mi, tó kàn fẹ́ mi dénú ṣá. Ọlọ́run tèmi tí ì ṣe best friend àwọn ọ̀tá mi. Ẹ mọ̀ ṣe, ẹ kú ìtọ́jú tèmi lójoojúmọ́. Ẹ kú ìtọ́jú ọlá lójoojúmọ́. Lójoojúmọ́ ni wọ́n mọ̀ kọrin tuntun sí ọ, lójoojúmọ́ ni mọ̀ yìn ọ́, lójoojúmọ́ ni mọ̀ gbé ọ ga. Nítorí pé ó kàn yàn mí fẹ́ ni, ó sì ń tọ́jú mi. Ẹ ṣé arúgbó ọjọ́, ẹ kú ìtọ́jú mi. Orin náà ni mo mú sẹ́nu lóòrè ẹni, lóòrè ẹni tí mo sì ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Wípé Ọlọ́run kú ìtọ́jú gbogbo wa, bí mo ti ń pọ́ kú ìtọ́jú mi, òun náà ní ń tọ́jú ẹ̀yin náà. Bàbá àgbàlagbà, àrí ìró àlá, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyé. Ẹ jẹ́ jọ máa kí i pé ó kú ìtọ́jú gbogbo wa. Kí n máa fi yẹn náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayélujára ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé, tí mo ti balẹ̀ bìbà sórí ètò ìjíròrò òwúrọ̀, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé rí àlejò mi tá jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà nínú alẹ́ agodo wa ń bí, wọ́n ti wà níkàlẹ̀. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tìtì wọn. Ọ̀rọ̀ ọmọràn kékeré tí mo kọ́ wá fún wa lóòrè ní, tá fi ṣíra wa létí. Ó ní mo pe àkórí ẹ̀ ní má jèrè ohun tí ò tọ́ sí ọ. Bẹ́ẹ̀ ni, èrè tí ò bá tọ́ sí ọ, mọ́ gba èrè ń bẹ̀, mọ́ jèrè rẹ̀, mọ́ gba ògo rẹ̀. Ó túmọ̀ sí pé mọ́ jẹ́ṣẹ́ oníṣẹ́ mọ́ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ràn láti máa gba, àwọn olóyìnbo wọ́n pè glory, òní glory. Èrè ẹni ẹlẹ́ni. A fẹ́ràn láti mọ́ gbà mọ́ tiwa. A wá ní rántí pé bá lọ bá lọ, àbọ̀ ń padà bọ̀. Gbogbo ẹni tó fi omijé fúrúgbìn, gbogbo ẹni tó fi òógùn ṣiṣẹ́, ó sì jẹ́ kó jèrè tiẹ̀ fúnra rẹ̀. Kí ló dé tó jẹ́ pé èrè elérè ní mò ń dùn mọ́ wọ́n nú, tó wá tẹ̀ bàtì báyìí tó pé Àwa ti dé o, àwa ò rán yín o. Ẹ̀yin lè fún ẹ lè lọ àgùn kẹ́ ṣiṣẹ́ o. Káwa wá kéré ni o. Ìwà tí ò dáa ni. Nítorí pé Ọlọ́run fẹ́ràn oníròbìnújẹ́. Ọlọ́run fẹ́ràn láti máa gbèjà ẹni tí ò lẹ́ni. Ọlọ́run fẹ́ràn láti máa wà ńbẹ̀ fún àwọn tí wọ́n bá fi omijé ké pè é. Níbi tí wọ́n ti ń fẹlá pẹ̀lú ògo ológo. Ẹni lògo tó bá fi omijé ké pe Elédùmarè, ò bá àgbéjà pa mí, àbọ̀ rẹ̀ sì ń bọ̀ wá bá ọ ní kòpẹ́kòpẹ́. Eléyìí tó túmọ̀ sí pé ẹ jẹ́ á jìnnà sí i láti máa lọ jèrè níbi tá a bá ti ṣiṣẹ́. Ẹ jẹ́ á jìnnà láti máa lọ kórè níbi tá a bá ti fúrúgbìn. Ìwà tí ò dáa ni. Ìwà tó sì jẹ́ pé nígbà àtúbọ̀tán rẹ̀ bá dé, àwọn ọmọ tí wọ́n jẹ́ ń bẹ̀ gan, wọ́n ó san ń bẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ sá láti lọ máa kórè níbi tí a bá ti fúrúgbìn. Lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò mi náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ o, àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mọ́.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà la wà mọ́.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà mọ́.
Tí wọ́n ní kẹ́ kí wa.
Bẹ́ẹ̀ ni mọ́.
Ó ga jù lórí ètò lóore ní ẹ ti rí ojú àlejò tèmi. Wọ́n sì sọ wípé àwọn ará ilé ní kàn kí wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Tí ẹ nífẹ̀ẹ́ sí níbi táwa wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ kí n wá ṣe báyìí nítorí pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkan báyìí náà ti ń gbọ́ kan. Bọ́dà mi, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Akínwárè Olúwatímilẹ́yìn Ayọ̀rìndé tí gbogbo èèyàn mọ̀ sí Timi Sax.
Akínwárè Olúwatímilẹ́yìn tí gbogbo wa mọ̀ sí Timi Sax.
Bẹ́ẹ̀ni mọ́. Sax, bẹ́ẹ̀ni mọ́.
Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Timi Sax máa ń ṣe àti gbọ́ sax, àwọn iṣẹ́ tó tún kù tẹ̀ máa ń ṣe náà gbogbo ẹ̀?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí iṣẹ́ mi tí mo tún lè sọ pé mò ń ṣe lẹ́yìn music. Mò ń ṣiṣẹ́ lórí music fully ni. Mò ń kọ orin, mo dẹ̀ tún fún fèrè. So individual differences, nǹkan tí àwọn olólùfẹ́ mi bá fẹ́ náà máa ń pè mí fún.
Lẹ máa mú wọn fún.
Bẹ́ẹ̀ni, mò ń kọ orin, mo dẹ̀ tún fún fèrè.
Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ̀ ń kọrin, ẹ̀ ń fọn fèrè.
Bẹ́ẹ̀ni mọ́. Bẹ́ẹ̀ni mọ́.
Ṣé nínú gbogbo àwọn instrument tó kù yìí, fèrè nìkan lẹ máa ń fọn?
Bẹ́ẹ̀ni mọ́.
Àwọn tó kù, ẹ kì í tẹ dùùrù, play drums, play guitar.
Bẹ́ẹ̀ni mọ́. Ìgbà tí mo kọ́kọ́ máa bẹ̀rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ pẹ̀lú keyboard. Keyboard mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. So from keyboard mo jump sínú orin. So along the line náà mo ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fèrè. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní lo gbogbo ẹ̀ papọ̀ náà nìyẹn láti ìgbà yẹn.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Tí ẹ ti bára yín nídìí iṣẹ́ orin, ó ti tó ọdún mélòó?
Well, tí n bá máa ka dáadáa professionally, mo ti wọnú iṣẹ́ orin láti bí ọdún bí 9 sẹ́yìn.
Professionally?
Bẹ́ẹ̀ni mà.
Bí 9 sẹ́yìn.
2012.
Kí lẹ rí tẹ fi lè sọ pé, "Ah, professionally mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní bí 2012"?
Well, ohun tó bá jẹ́ ẹ̀bùn èèyàn, tí Ọlọ́run bá fún èèyàn lórí ọ̀fẹ́ àti tètè discover ẹ̀ láti ilẹ̀, nǹkan ńlá ni. So àti ìgbà tí mo ti wà ní secondary school ni lèmi fúnra mi ti ń rí, mo ti ń rí àpẹẹrẹ yẹn gẹ́gẹ́ bí ọ̀nà mi. So mi ò waste àkókò mi. Nígbà tó jẹ́ pé nǹkan tó dá mi lójú tí mo dẹ̀ gbára mi gbọ́ nínú ẹ̀ ni.
Ẹ ṣòpò fà sókò ṣòfò.
Rárá, rárá, rárá. Àti ilẹ̀ ni, àti ilẹ̀ ni. Látàyè school mo ti bẹ̀rẹ̀, mi ò fàkókò mi ṣòfò rárá. So ìgbà tí mo wọ universities, mo ní kí n bẹ̀rẹ̀ straight.
So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run láti ìgbà yẹn náà, a dẹ̀ ń ṣe díẹ̀, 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 díẹ̀. Ọlọ́run rán wa lọ́wọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó túmọ̀ sí pé ìgbà tí ẹ wà ní ilé ìwé gíga lẹ mú iṣẹ́ orin kíkọ lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ lọ kà nínú ilé ìwé gíga?
Well, nǹkan tí mo lọ kà, industrial chemistry. Bẹ́ẹ̀ni.
Ní ilé ìwé wo?
Tai Solarin University, Ìjẹ̀bú Òde.
Industrial chemistry.
Bẹ́ẹ̀ni ma.
Nígbà tí ẹ wá kúrò ní ilé ìwé gíga, tẹ ka industrial chemistry, torí a mọ̀ pé àwọn alágbára ní wọ́n ń ka
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
irú àwọn course báwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn yóò ní ṣe pẹ̀lú àwọn physics, àwọn bí further maths, bí chemistry, bí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Chemistry, bẹ́ẹ̀ni, ICH lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ wá fi industrial chemistry ẹ fi ṣiṣẹ́.
Ah, máa ohun gbogbo lọ́wọ́ orí ni. Ibi tí èèyàn bá máa dé láyé, èèyàn máa dé bẹ̀. Dandan ni ìwé kíkà. But èmi gangan tí Ọlọ́run fi ìran lé lọ́wọ́, mo mọ ibi tí mò ń lọ. Ṣé o ti yé yín má? Kì í ṣe pé kò wù mí láti lo course mi láti fi jẹun. But tí n bá ní kí n dẹ́nu lé, èmi rí bí pé mò ń fi àkókò mi ṣòfò. Torí pé kí ni ohun tó máa, mo gbàgbọ́ pé ohun tó máa sọ mí dènìyàn, ó ti wà nínú mi already. So reason ni tó jẹ́ pé ìgbà tá a ṣàròjù ka ìwé tán, mo wọ music fully. So reason gangan nìyẹn. But a lè sọ ó lọ́jọ́ iwájú o, torí ọ̀fẹ́ bá yọ o.
Torí ọ̀fẹ́ bá yọ.
Sí wàhálà.
Tàbí tí gbẹ̀mú bá kọ̀ tí gbẹ̀mú bá kọ̀ ṣàdédé dé, tọkọ ni wo, oil kìíní kan wà níbí kan níbí báyìí, ó yá.
Tí Kò sí wàhálà.
Yá sáré lọ bá wọn bọ́ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ já ṣe báyìí. Ìdí tèmi fi béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé iṣẹ́ orin ó nílò kéèyàn ní ọ̀pọ̀lọpọ̀ owó láti fi gbárùkù tì, kí èèyàn náà lè bá tètè rọ́wọ́ mú ní díẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ kí èmi béèrè pé nígbà tẹ́yin dẹ̀ ka course tó dáa dáadáa bẹ́ẹ̀ yẹn, tẹ́ẹ̀dẹ̀ wá fi ṣiṣẹ́ tẹ́ rọra gbélé sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe yìí nísìnyí, ṣé ó wá tó jókòó tì?
Bẹ́ẹ̀ni. Well, nǹkan tí Bíbélì sọ ni màá fi dá yín lóhùn láàárín yẹn. Bíbélì pé ó ní ìbùkún Ọlọ́run ló mú ní là.
Bẹ́ẹ̀ni, Làálàá kún.
láì fi làálàá kún. Lóòótọ́ iṣẹ́ tá à ń ṣe ó nílò owó, lóòótọ́, ó nílò owó. But at the same time, Ọlọ́run tó fi iṣẹ́ yẹn rán yàn, ó dá mi lójú pé kò ní fi èèyàn fún ìyà jẹ. So tó bá dẹ̀ kù díẹ̀ náà kí àṣírí yẹn tú, ó ń bò. Ó nílò owó lóòótọ́, ó nílò owó lóòótọ́. Kì í ṣe pé bóyá ó wù mí náà bẹ́yẹn kí n dédé wọnú iṣẹ́ orin, but a ti try gbogbo ability wa nípa tọ̀rọ̀ education, ká wá iṣẹ́ tí ó sì. So mo dẹ̀ wá rí wípé ó ń gba àkókò, ó ń gba àkókò, ẹ̀bùn dẹ̀ wà, ẹ̀bùn tó lè di owó wà. So mo gbàgbọ́ nínú àdúrà, tí èèyàn bá ń gbàdúrà, tí èèyàn bá dẹ̀ fi gbogbo ọkàn sọ́dọ̀ Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Kò sí.
So àwọn tó jẹ́ bí aṣáájú táwa náà mọ̀, tán wọnú iṣẹ́ yìí, ọ̀nà tán tọ̀ làwa náà tọ̀, táwọn náà bá dẹ̀ tọ̀ ọ̀nà yẹn, táwọn náà dẹ̀ dèèyàn láyé. So automatically kò lè nira náà fún àwa.
Kò lè nira.
Láì ṣe, láì jẹ́ pé a gbọ́ Ọlọ́run gbọ́.
Kò sì nira.
Àmín, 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 Àmín ma.
Kò ní nira. À ń sọ̀rọ̀ nípa ẹ̀yin àti iṣẹ́ orin, bẹ́ẹ̀ ṣe bára yín ní díẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
Ṣùgbọ́n a sì máa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa fèrè.
Okay ma.
Bóyá kí n sọ wípé ìyẹn máa lọ sí apá kejì, kí fèrè kó sì jókòó báyìí.
Okay ma. Okay ma.
Ẹ ti láti bí ọdún 9 yẹn sí ní, ẹ ti wá ní tó bí àwo orin mélòó?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti ní tó àwo méjì. Ìkan ṣẹ̀ jáde, Bẹ́ẹ̀ni, album, ìkan ṣẹ̀ jáde ní last month.
Album méjì.
Second album mi jáde ní last month.
Alákọ̀ọ́kọ́ yẹn, Ẹ jẹ́ á kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìyẹn náà.
Bẹ́ẹ̀ni. Okay ma.
Ìyẹn ti jáde tó ìgbà wo?
2016, ọdún kẹfà síbi tá a wà yìí.
2016.
Bẹ́ẹ̀ni.
Lọ́hùn, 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 lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn, kí ni àkórí ẹ̀?
I Believe.
I Believe.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní tó track mélòó nínú?
Mẹ́rin. Mẹ́rin.
Track mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí wọn?
Bẹ́ẹ̀ni ma.
Ó yá.
Number one, I Believe. Number two, Màámi. Mo dedicate fún gbogbo àwọn abiyamọ.
Wow.
Bẹ́ẹ̀ni. Number three, mo pè ní medley, wípé ìyìn with high praise. So àwọn tracks náà tí mo lè sọ pé mo lè rántí nínú àwọn tracks yẹn náà nìyẹn.
Nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yá, èwo lẹ wá fẹ́ mú tẹ fẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi gbóhùn Timi Sax gẹ́gẹ́ bí olórin tó dáńtọ́, tó tó gbangba sùn lọ́yẹ́?
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. I believe, I believe wípé ọjọ́ ọ̀la mi máa dára.
Bẹ́ẹ̀ni o.
I believe, mo gbàgbọ́ Wípé ọjọ́ ọ̀la mi máa dára.
Yeah.
Ó dá mi lójú pọjọ́ kan ń bọ̀. Ọjọ́ ire tó ti sún mọ́ mi. That I will be called for celebration. Tójú gbogbo wa bá mi dúpẹ́. I believe, mo gbàgbọ́ wípé ọjọ́ ọ̀la mi máa dára.
I believe, mo gbàgbọ́ ọjọ́ ọ̀la mi á dára.
Mo máa dára. Bẹ́ẹ̀ni.
Èmi ẹni ẹ̀yìn ọjọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ó dá mi lójú ọ̀la ń bọ̀ wá dá. Ẹ wò, ẹ jẹ́ àgbéyànjú sí ẹgbẹ́ kan. Ẹ ah, èmi dẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ màámi lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, ó wú mi lórí. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ náà nínú màámi náà.
Ìyá nìyá mi, màmá tó bí mi lọ́mọ, ẹni tó lóyún mi tó pọ̀n mi dàgbà, ẹ bá mi kí, iṣẹ́ ńlá ló ṣe.
Ká tó tẹ̀síwájú. Iṣẹ́ ńlá ni o.
Ìyá nìyá mi, màmá tó bí mi lọ́mọ, Ẹni tó lóyún mi tó pọ̀n mi dàgbà, ẹ bá mi kí, iṣẹ́ ńlá ló ṣe.
Ìyá ni. Tó bí mi lọ́mọ.
Shout out to the best mommy in the world. Hey, mama wey care for me.
Ó ga.
Mama wey no dey sleep, she pamper me for me to sleep. Mama wey no dey chop, mommy, in order for me to chop.
Bẹ́ẹ̀ni o.
Ah, ìyà ìyá jẹ lórí mi ó pọ̀, kò
Kò ṣeé fẹnu sọ. Omi nìyá mi, kò ṣeé bá bínú. Ẹ̀jẹ̀ nìyá mi, kò gbọ́dọ̀ gbẹ lára.
Bẹ́ẹ̀ni.
Ee, wey pamper mi.
Ẹ bá mi kíra fún Ẹ bá mi kíra fún màámi mi.
Màmí, ee, ó ga. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ mọ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́ mọ́.
Takuntakun. Nígbà tí wọ́n kọrin màámi yìí, kí ni àwọn màámi, kí ni wọ́n ṣe feel?
Bẹ́ẹ̀ni. Ah, ìgbà tí mo máa launch ẹ̀ nígbà yẹn, ọdún náà mi ò sọ fún wọn torí mo make a surprise ni. So on that very good day nígbà launching, wọ́n ṣe play track yẹn, wọ́n ṣe ń gbọ́, my mother was weeping profusely. Wọ́n ń ké, omi ń bọ́ lójú wọn. So mo dẹ̀ fi celebrate wọn náà ni pé mò ń wò pé kì í ṣe ìgbà tí tán bá lọ síbi tágbà ń lọ ló ṣe yẹ ká máa appreciate wọn. And to all mothers across the diaspora, so we should learn how to celebrate them even when they are alive. So nǹkan tó bí orin yẹn náà ni mo tiẹ̀ ní àròjinlẹ̀ náà ni tí ìyá bá ń ṣe dáadáa lórí ọmọ, tí ìyá ń gbìyànjú bọ́mọ ṣe máa ga nínú ayé. So they deserve a lot of things. Tábà tí ì lè fún wọn lówó nínú ẹ̀bùn tọ́lọ́run fún wa, ká fi appreciate wọn.
Ká fi appreciate wọn, ká fi celebrate wọn.
Ká tó bí orin yẹn jáde. Bẹ́ẹ̀ ni Tó bí orin yẹn jáde.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé fún gbogbo wa tá a wà ní gbogbo ẹ̀yin ọmọ tí ẹ ti ń rí nǹkan jájẹ ní lọ́ọ́lọ́ yìí, tó sì jẹ́ pé àwọn ìyá yín àti àwọn òbí yín wọ́n wà níbì kan tí ìyà ń jẹ wọ́n. Ẹ jẹ́ ká máa rántí pé àwọn ìyá yìí wọ́n ti fi ìgbà kan, wọ́n ti fi omijé, wọ́n ti fi fúrúgbìn. Ó di dandan kí wọ́n máa fi ayọ̀ náà ká. Ẹ jẹ́ ká máa rántí àwọn òbí wa. Gbogbo wa tá wà lẹ́yìn odi pátápátá, tá sọ pé ẹ̀mí tí make ẹ̀, ìwọ̀nba díẹ̀ tó ní yẹn náà, jẹ́ káwọn ìyá ẹ, àwọn òbí ẹ, àwọn alágbàtọ́ ẹ, jẹ́ kí wọ́n pọ́n láńbẹ̀, tó dáa ni. Káwa gangan pàápàá a fi ń tún ọjọ́ iwájú wa náà, a fi ń tún ṣe ni.
A fi ń tún ṣe ni, bẹ́ẹ̀ ni.
Àlejò mi ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní kí ká rọra mú yẹn náà dání, ká fi sọ́wọ́ òsì, ká má fi jẹun. Brother mi, à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin àti ibi tí ẹ̀yin gan bá ṣẹ́ dé.
Ma. Bẹ́ẹ̀ni ma.
Ẹní ẹ tún ti wá ṣe àwo orin míì ní kòpẹ́kòpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Kí ni àkórí yẹn?
Prophetic Praise.
Prophetic Praise. Ìgbà wo lẹ gbé yẹn jáde?
Oṣù tí a ṣẹ̀ lò tán yìí ló jáde.
Ìyẹn ṣẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ní bí ọdún 6, kí lẹ ti wá ń ṣe?
Well, láàárín ọdún 6 síbi tí a wà yìí, à ń ṣe gbogbo ẹ̀ wọnú ara wọn gẹ́gẹ́ bí nǹkan tí mo ti kọ́kọ́ sọ ńgbà yẹn ni. À ń ṣiṣẹ́ fèrè. Mo ń gbaṣẹ́ fèrè. So mo dẹ̀ tún ń ṣe snippet. Ká kọrin bí short chorus. Ká dẹ̀ upload ẹ̀ sí bóyá TikTok, Instagram. So láti lè fi máa continue music line yẹn, káwọn èèyàn má rí pé bóyá ó dáwọ́ dúró. So along the line náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ recording yẹn, torí recording iṣẹ́ album tó ṣẹ̀ jáde last year láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So to the glory of God, ó tó ready ní last month yìí.
Snippet tẹ́lẹ̀ ní ẹni tó bí mélòó?
Mo ní tó bí mẹ́ta, bí mẹ́rin.
Níta.
Àwọn kan dẹ̀ ṣì wà tí ò tí jáde.
Tí wọ́n ì jáde.
Bẹ́ẹ̀ni ma.
Ok, a máa wá lọ síbi oní snippet yẹn. Ẹ jẹ́ kí àwo orin tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbé jáde yẹn náà ní track mélòó ni?
Mẹ́rin.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ni ma.
Kí ni àwọn àkórí wọn?
A ní Prophetic Praise tí mo fi name ẹ̀.
A ní Ṣohun tí mo fẹ́.
Ṣohun tí mo fẹ́.
Bẹ́ẹ̀ni, nínú bí báyìí.
Ó wà níbẹ̀.
Ṣohun tí mo fẹ́ bẹ́ẹ̀.
Ẹ lè jí wò.
A ní Ó ń bẹ láàyè.
Ó ń bẹ láàyè.
A dẹ̀ ní Rántí Mi.
Rántí Mi.
Bẹ́ẹ̀ni mà.
Ìyẹn náà ní track mẹ́rin nínú.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Èwo lẹ̀yin fẹ́ ká gbọ́ ńbẹ̀ báyìí náà? Kí n fún yín ní àǹfààní yẹn.
Okay. Jẹ́ kí n kọ lára prophetic praise yẹn.
Okay.
Àyìndálẹ́ ni, àyìndálẹ́ ni, orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni. Mọ́mì, àyìndálẹ́ ni, àyìndálẹ́ ni, Orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni.
Mo gbọ́. Lójoojúmọ́.
Kò sí bó ṣe le tó, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́ sẹ̀.
Ah.
Orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni. Kí lẹ wí? Àyìndálẹ́ ni. Ah, àyìndálẹ́ ni. Orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni. No matter what I face, I don't care what may come. Ah, Orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni.
Bẹ́ẹ̀ni o.
Mọ́mì, àyìndá, àyìndálẹ́, àyìndálẹ́ ni.
Àyìndálẹ́ ni.
Orúkọ Jésù lẹ́nu mi ò, àyìndálẹ́ ni.
Yeah, orúkọ Jésù lẹ́nu mi
Lẹ́nu mi ò, àyìndálẹ́ ni.
Mo ní bógun ṣe pọ̀ tó, ìyẹn ò kàn mí rárá.
Bẹ́ẹ̀ni.
Orúkọ Jésù
lẹ́nu mi ò, àyìndálẹ́ ni.
Ah, ó ga jù. Ah, orúkọ Jésù lẹ́nu gbogbo wa náà kò ní kan.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba Èdùmàrè.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ jẹ́ ń ṣe báyìí. A sì tún máa gbọ́ ìkan sí nínú ẹ̀ kẹ́ ẹ tó lọ kúrò lórí ètò léni.
Okay ma. Okay ma. Okay ma.
Ṣùgbọ́n ṣé Timi Sax, ṣé ẹ ti ní fídíò orin ta lè lọ wò nílé?
Ma. Mo ti ní fídíò orin, but track kan ni lára first album yẹn. Because lára first album yẹn, mo name track kan ní Ojúmọ́. Mo gbọ́n àwọn oníṣòwò, oníṣẹ́ ọwọ́. So ìyẹn wà ní YouTube. So fídíò ẹ̀kan yẹn ni mo yà lára àwọn tracks yẹn gbà yẹn. Kí n tó continue.
Ẹ̀kọ́ díẹ̀ náà ni.
Ojúmọ́ ti mọ́, Olúwa mo yìn ọ́ lógo. Ojúmọ́ ti mọ́, Jésù mo ṣe bàrẹ́.
Ó ti mọ́. Mo ṣe bàrẹ́.
Ojúmọ́ ti mọ́, ojú ayọ̀ ló máa mọ́ wá.
Láàmì o.
Bí a ti ń jáde lọ, a ò ní kélé nìní lọ́nà.
Àṣẹ.
Oníṣẹ́ ọwọ́, mo ní kẹ́ máa rí tajé ṣe o.
Hey. Kẹ́ máa rí tádé ṣe o.
Oníṣẹ́ ìjọba, ẹ ò máa ní rògùn àkóbá.
Àmín o.
Oníṣòwò pátá, mo ní àtàjèrè ọjà. Ojúmọ́ tó mọ́ o, ojú ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmín o. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. A fẹ́ dé òkè lọ́hùn. Torí láti ìgbà tí ẹ ti dé náà mi jẹ́ ẹ sinmi. Mo sá ń lọ yín ní fún ni. Ẹ sá mọ̀ sọ ilé, ẹ̀ṣọ́ ilé, ẹ̀ṣọ́ ilé. Bóyá ká kúkú lọ wo Ojúmọ́ yẹn náà. Láti ọwọ́, kí ni orúkọ tá a máa rí ní abẹ́ page YouTube yín?
Timi Sax, Timi Sax.
Timi Sax.
Sax, bẹ́ẹ̀ni, Timi, Ojúmọ́ by Timi Sax.
Ojúmọ́ Timi Sax. Ẹ jẹ́ ká lọ fi Ojúmọ́ Timi Sax ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá fi máa padà dé, èmi àti Timi Sax náà la jọ ń padà bọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lórí nítorí pé ojúmọ́ ayọ̀ náà ló mọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé ojúmọ́ ayọ̀ náà ló mú ẹ̀yin gbogbo olólùfẹ́ ètò Ìjíròrò Òwúrọ̀ pátápátá tẹ̀ ń wò wá jákèjádò ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wá pátápátá. Ṣé rí àlejò tèmi ẹ̀, Timi Sax? Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà digbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò léni.
Ẹ ṣé gan ni ma. Yes ma.
Ṣé ẹ̀yin gan pàápàá, ṣé ẹ̀ ń gbádùn ara yín pẹ̀lú wa?
Dáadáa.
A sì tún ṣe yín ní àlejò gan.
Dáadáa. Ẹ ṣé gan ni, ẹ kú àlejò.
Ẹ kú àlejò. Ẹ mọ́ tìjú o. Ní Kaftan Television Yorùbá, a kì í tìjú.
Rárá, rárá.
Ẹ̀hẹn, nítorí ẹ gbọ́dọ̀ jókòó kí ẹ fi ẹ̀yìn tì dáadáa. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe, iṣẹ́ orin. Tí ẹ ní ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ gboyè ní ìdí industrial chemistry.
Chemistry, bẹ́ẹ̀ni.
Eléyìí tó jẹ́ pé gbogbo nǹkan tó lọ ní orílẹ̀-èdè wa kò jẹ́ kí ẹ rí iyùn fi mọ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà bá tí ọmọ bá kàwé tó kẹ́kọ̀ọ́ tó gboyè tí a dẹ̀ ti ríṣẹ́, tó di ogun.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí à ń bẹ àwọn ìjọba wa pàápàá pé, ah, ah, ẹni tó lọ ka industrial chemistry, ó ti ṣiṣẹ́, ó ti burn candles, ó ti gbóru, ó ti lọ libraries, ó ti ṣe oríṣìíríṣìí. Kírú yẹn wá wáṣẹ́ fún bí ọdún mẹ́rin márùn-ún kó má rí. Ah, ẹ dákun, ẹ jẹ́ ká máa bu nǹkan ṣe sí ọ̀rọ̀ unemployment ní àdúgbò bí táa wà yìí. Bọ́dà mi, ẹ ní ẹ tún máa ń fọn sax.
Àmín. Bẹ́ẹ̀ni.
Kí lẹ tún ṣe bára yín nídìí à ń fọn sax ẹ̀yin tẹ́ ẹ ti ń kọrin?
Well, abínibí ni ẹ̀bùn orin. So through dùrù tí mò ń play ni mo ti develop interest lórí saxophone.
Sax.
So ó jẹ́ kí ìrìnàjò sax yẹn yá. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ mọ̀ ohun tí èèyàn bá ní passion fún, tí èèyàn nífẹ̀ẹ́ sí. So bí mo ṣe discover ẹ̀ pé okay, nǹkan báyìí wù mí láti máa ṣe. Ó lẹ́nìkan tó máa ń play ẹ̀, tó máa ń wú mi lórí. Ọdún náà kí n tó rẹ́ nìyẹn ló ti wà lọ́kàn mi. But ó ní ọ̀gá mi kan tí mo rí fídíò wọn tán play ẹ̀ nígbà yẹn. So that was what triggered my spirit. Tí mò ń sọ yìí, ẹni tí gbogbo èèyàn mọ̀ náà ni, PJ Sax.
Okay.
So fídíò wọn kan ni mo rí nígbà yẹn nígbà tí mo wà ní school. So fídíò yẹn ó wọ̀ mí lára gan pé, ah, táwọn bá lè ṣe lé, mo lè ṣe ju bẹ́ẹ̀ lọ now.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó dẹ̀ ti wà lọ́kàn mi already. So ó ti dàbí ẹni pé Ọlọ́run ti ẹ̀ fi tọrọ wọn tún boost morale yẹn lára mi.
Àbí?
So bí ìrìnàjò yẹn ṣe bẹ̀rẹ̀ náà ni.
Ìyẹn bẹ̀rẹ̀ ní ọdún wo?
Ìrìnàjò sax yẹn bẹ̀rẹ̀ láti bí, is it not 2013/14?
Wow, 2013 Stroke 14.
Stroke 14. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ìyẹn gan pàápàá ilẹ̀ tí ń ta sí, tẹ̀ tí ń fọn Fèrè.
fèrè. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kí lẹ ṣe wá bẹ́ẹ̀, ṣé ẹ lọ kọ́ ni àbí ẹ kàn ṣàdédé gbé sax, àwọn ẹ̀mí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ ohùn jáde?
Well, well, well. Kì í ṣe pé bóyá mo dédé gbé fèrè náà bẹ́yẹn. Ẹ mọ̀ ohun tó bá jẹ́ nǹkan tó wù yàn láti inú ọkàn wa. So èèyàn náà máa gbìyànjú láti ṣiṣẹ́ lé lórí bó ṣe máa di kíkọ́ àti mímọ̀. Although mo jẹ́ èèyàn kan tó máa ń tijú. But Ọlọ́run fi ẹnìkan kẹ́ mi nígbà tí mo wà ní school gbà yẹn, ẹni náà ń fún fèrè. So ẹni náà mo lọ bá tó tiẹ̀ tọ́ mi sọ́nà níwọ̀nba. So ìtọ́sọ́nà tó fún mi níwọ̀nba náà ni mo ti build ara mi. Yeah, so through online, màá Google, màá béèrè, màá search fún. So ìyẹn ló ràn mí lọ́wọ́ láti mọ̀ nípa iṣẹ́ fèrè yẹn sí. So from there, mo develop ara mi.
Ẹ máa tún lọ online, ẹ máa search, ẹ máa Google to know more nípa iṣẹ́ fèrè yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n ṣe báyìí. Tí ẹ wá bẹ̀rẹ̀ sí ní fọn fèrè níbi ọdún 6 sẹ́yìn tẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà àkọ́kọ́ wo lẹ kọ́kọ́ gbé tẹ́ ẹ lọ jáde lọ ṣiṣẹ́? Kí lẹ ṣe ṣe?
Well, ìgbà tí mo kọ́kọ́ jáde, tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fèrè, okay, ìgbà táa wà ní school ni. Ọ̀rẹ́ mi kan ló invite mi fún fellowship concert kan. Torí ó máa ń rí mi pé mò ń ṣe rehearsal every time nínú hostel. But kò tí ì sí confidence yẹn lọ títí nípa fèrè yẹn. So òun ló ti ẹ̀ ginger morale yẹn pé okay, Timi, you can do it now, pé church wọn ń ṣe concert ní alẹ́ ọjọ́ báyìí, pé kí n má worry, pé wọ́n máa bá mi sọ̀rọ̀ fún àwọn tó wà ní church. So bó ṣá ṣe sọ fún mi, from there, èmi náà dẹ̀ wò pé I can do it.
Àbí?
Mo wá double rehearsal mi. So wọ́n pe orúkọ fellowship yẹn ní Tax Fund, the Apostolic Christian Fellowship, Student Fellowship. So on that very good day, mo dẹ̀ lọ. Because there is one thing about me, mo believe in ara mi gan. I believe in God and I believe in myself.
Àbí?
So mo ṣáà ṣe débẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, wọ́n dẹ̀ pè mí. Mo dẹ̀ bọ́ sórí stage. A dẹ̀ ṣe eléyìí tá lè ṣe pẹ̀lú àwọn tí mo kó dání, àwọn backup singer. So Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, as in kọjá òye èèyàn.
Bẹ́ẹ̀ ṣe rò.
Ọlọ́run gba gbogbo. So from there, ìgboyà yẹn dé nípa iṣẹ́ yẹn. So mo wá double gbogbo nǹkan tí mò ń ṣe àti rehearsal àti everything. Mo ṣe bẹ̀rẹ̀ ní professionally. So láti ibi program yẹn, àwọn èèyàn tí ń rí mi, àwọn students kan tí ń rí mi, àwọn administration tó ní performance mi. From there, wọ́n á pè mí Program nínú school, within school and outside school.
Wọ́n wá ń pè yín.
Ìjẹ̀bú Òde. Bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
Iṣẹ́ à ń fọn fèrè, à ń fọn fèrè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe iṣẹ́ tí a lè sọ wípé ó wà lucrative ni, àbí báwo lẹ ṣe ń yí mọ́?
Well, gẹ́gẹ́ bó ṣe yé mi, iṣẹ́ fèrè yìí ó wà lucrative lóòótọ́. That is if tí èèyàn bá environment yà, tí èèyàn bá ti gbaṣẹ́ ló máa ń determine. Ṣé you understand? So Tó bá jẹ́ pé environment tí èèyàn ti ń ríṣẹ́ gbà dáadáa, àwùjọ tó gbayì, tí ó ti yé yín mà, ó ti yé yín, so ó máa, ìyẹn ló máa determine bá àpò ṣe máa, gbígbẹ̀mú ṣe máa wọnú àpò sí.
Tó gbayì táwọn tó máa
Ṣé ó ti yé yín mà? So reason gangan nìyẹn.
Àwọn tó máa appreciate.
Bẹ́ẹ̀ni, connections, great people.
Pé ẹ wá ń fọn fèrè yìí, níbo àwọn bo lẹ ti máa ń ṣe iṣẹ́?
Well, mo máa ń gba iṣẹ́ wedding, pé bóyá kí èèyàn entertain àwọn ọkọ àti ìyàwó pẹ̀lú band mi on stage, birthday celebration. Mo máa ń gba birthday surprise, mo máa ń ṣe náà. So nǹkan tí mò ń ṣe náà nìyẹn. Ká normal music stuff náà ni. Ká ṣe wedding, ká entertain, ká dẹ̀, ká finú èèyàn dùn, concert, revival. So nǹkan tí mo máa ń lo iṣẹ́ fèrè fún náà nìyẹn.
Ó túmọ̀ sí pé irú revival náà wọ́n máa ń pe ẹ̀yin onífèrè nìkan pé fèrè ní kẹ́ ẹ wá fún un.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé ìfẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ó lè lóhùn fẹ́ kí èèyàn kọ orin, kó jẹ́ pé fèrè yẹn gangan, the sound of the sax ló fẹ́ gbọ́.
Làwọn fẹ́ máa gbọ́.
Ṣé ó ti yé yín máa
But ṣé wá ṣe é ṣe kí èèyàn máa fọn fèrè káwọn kan tún máa gbé lẹ́yìn?
Àmọ́ ní full band.
Ẹ mò ń sọ pé
Ó pọ̀, kò possible. So, solo ni, a máa lead. Àwọn backup máa tẹ̀lé wa pẹ̀lú àwọn instrumentalist mi, so everybody.
Backup máa máa gbé.
So
Ó dáa, ẹ já ṣe báyìí, ẹ ti sọ pé ẹ fi ń entertain.
Bẹ́ẹ̀ni.
Bóyá kí ẹ entertain àwa náà báyìí lórí ètò, ká gbọ́ ohùn yín pẹ̀lú fèrè.
Ká yin Ọlọ́run.
Ká tó máa bá ọ̀rọ̀ tó kù nìṣó síwájú. Nítorí ẹ sì máa sọ àwọn nǹkan tí ẹ ti dojúkọ nídìí iṣẹ́ orin àti iṣẹ́ fèrè fún wa. A máa kó pọ̀ torí àsìkò. Ìjó ẹ̀dá. Kábíyèsí, ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ. Àhà. Bí mo ṣe fẹ́ gbẹ́ Jésù, orúkọ Jésù lẹ́nu mi, ó dùn joyin lọ. Ẹ kú iṣẹ́. Ah, gbogbo ijó láti jó.
Ọlọ́run ló Ọlọ́run ló
Àti ẹ̀rántí pàrí lù.
Ọlọ́run ló ṣiṣẹ́ rẹ̀.
Ah, Olúwa túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín o.
Kó tó di pé ẹ lọ bá wa dá wa lára yá lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo sọ pé tí a bá ti Dárayá tán, tá a bá ti padà dé báyìí nísìn, àwọn nǹkan tẹ́ ẹ ti dojú kọ, mo fẹ́ mọ̀ nídìí iṣẹ́ orin àti nídìí iṣẹ́ fèrè.
Well, iṣẹ́ tá à ń ṣe yìí, ẹni tó bá máa tàn láyé, ó máa nítàn.
A nítàn.
Ọ̀nà Yorùbá dẹ̀ máa sọ pé ẹni tí ò bá nítàn kò ní pẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
So there is one thing about me, Timi Sax. Mo nígbàgbọ́ pé ó normal kéèyàn tó jẹ́yàn láyé nínú ìrìn àjò ògo, ogun àkọ́kọ́ yọjú.
Ogun á yọjú.
Lẹ́yìn ogun, ògo á tẹ̀lé. Fẹ́ni tó mọ nǹkan tó ṣe, fẹ́ni tó mọ nǹkan tó gbà. So àwọn nǹkan tí mo ti dojú kọ, well, ìdí tí mi ò ṣe lè sọ pé mo kà wọ́n sí ni wípé mo rí as normal thing. Torí kò sẹ́ni tó máa ga láyé náà tójú ẹ̀ ò ní rí. So nínú iṣẹ́ yìí, ẹ mọ oríṣiríṣi fipá tí èèyàn bá ṣe ń gbìyànjú àti máa wá sókè, máa pè èèyàn. Tí lọ́jọ́ kan náà tí mo ní mo fẹ́ play, ó lẹ́nìkan tí mo bẹ̀ ńgbà yẹn pé kó jọ kó tiẹ̀ fún mi ní chance pé kí n tiẹ̀ display talent mi. Ẹ mọ̀ tọ́lọ́run bá fún ẹ fẹ́ ṣe concert ni, ó gbé mi inú gan.
Ní iṣẹ́ ni ẹ fẹ́ ṣe concert
So ẹni yẹn promise mi gbà yẹn pé, "Ah, ẹ má worry, Timi Sax, má worry, má worry." At the end of the day, ẹni yẹn bullshit mi lórí stage ni.
Wọn ò pè yín.
Wọn pè mí rárá rárá. Ó dẹ̀ promise, promise, promise náà dẹ̀ ti prepare, mo ti kán wọn àwọn tèmi dání.
Ẹ sì jókòó.
So I felt embarrassed.
Kábíyèsí Ọlọ́run.
But nǹkan tí ó jẹ́ kó wọ̀ mí lára ni pé mo rí as normal thing pé tí irú ẹ̀ ò bá ṣẹlẹ̀, a lè nítàn. So A dẹ̀ dúpẹ́ lé.
Mi ò lè ní tàn. Irú ibi tẹ́ ẹ jókòó sí, tá a bá ní kẹ́ wá sọ̀rọ̀, ẹ̀ ní rí nǹkan sọ.
Bẹ́ẹ̀ni, so normal. So reason nìyẹn, ó pọ̀ lóríṣiríṣi, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tọ́lọ́run bá dé, a dẹ̀ tún dúpẹ́ ibi tó tún mú wa lọ.
Tó mú wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ibi tó mú wa lọ. Èmi máa ń béèrè àwọn àdojúkọ lọ́wọ́ àwọn àlejò mi nítorí ká lè bá fi máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ká sì tún máa fi mú àwọn èèyàn kọ̀ọ̀kan táwọn náà wà ní irú position yẹn báyìí ní ọkàn le. Ṣé ẹ mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn tẹ́ ní ẹ jókòó sínú gbọ̀ngàn, wọn ò dẹ̀ pè yín títí títí. Ó tó mú ẹlòmíì kó sọ tó bá délé lọ́jọ́ ìpè ẹ̀yin ọmọ Ẹ wò ó, ẹ jẹ́ mo ka industrial chemistry mo kà.
Wọ́n fi parí. Ó lose interest. A ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ni.
Ah, kí ni?
Kí n mú lọ́kòókò dùn.
Ẹ jẹ́ kí n lọ mú kinní lọ́kọ̀ mo ń lọ gbọ́ CV mi. Ṣé orin náà la lọ máa lọ tá a máa jókòó sínú ṣọ́ọ̀ṣì tí wọn ò ní pè wá? Ah, ká fi máa ṣí àwọn kan ní ọkàn wípé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ lénìí o. Ṣùgbọ́n Ọ̀la máa tún dáa jù báyìí lọ.
ọ̀la máa dáa.
Ẹ jẹ́ kí ẹ wá sọ ẹyọ kan fún mi nídìí iṣẹ́ yìí náà tẹ́ ẹ ti rí tó mú inú yín dùn tẹ́ ẹ lè gbàgbé.
Nínú iṣẹ́ yìí, ọjọ́ tí mo lè sọ pé mi ò lè gbàgbé nínú iṣẹ́ fèrè yìí, òun lọ́jọ́ tí mo rí invitation kan ní l'Ékòó, VI. So ẹni tó fún mi ní slot yẹn náà, ó dàbí bí ọ̀rẹ́ mi náà ni connection yẹn. Wọ́n fẹ́ ṣe wedding, àwọn ọkọ àti ìyàwó yẹn abroad náà wà. So wọ́n wá ní wọ́n ní saxophonist tó lè entertain wọn. So bọ́ọ̀rẹ́ mi yẹn ṣe bó ṣe pè mí lórí fóònù ẹ̀ pé "Hello, Tímì, Tímì, iṣẹ́ wà ńlẹ̀ báyìí báyìí báyìí."
Tímì ni ó ṣe.
Eré mo kò tiẹ̀ kọ́kọ́ pè. Ó ní ṣáà lè ṣe ni mo là lè ṣe náà, torí ẹni tí mo sọ yàjọ serve nígbà tí mo wà ní Àkúrẹ́ ni, Àkúrẹ́ mo ti serve. So àti gbà yẹn ó ti rí talent yẹn pé, ah, Timi Sax, Timi Sax, torí orúkọ tán fi mọ̀ mí during service yẹn náà nìyẹn. So bóyá fún mi slot yẹn nìyẹn. So to the glory of God, I dé bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. So mo dẹ̀ play. So I was like normal thing tí mo ń ṣe tó yẹ pé kò jọ mí lójú. People were like spraying, spraying, appreciating me. So wọ́n á wò pé, ah, Timi Sax, ah, ó pọ̀ lórí fèrè yìí náà.
Ṣe ó pọ̀ o. Àwa sì kọ́ ní band o.
Àwa. So wọ́n wò pé ṣé lórí fèrè yìí náà. I was very very excited that very day. So mi ò lè gbàgbé ọjọ́ yẹn. Ọjọ́ kejì, ìgbà kejì tí mo tún lè sọ pé mi ò lè gbàgbé nínú iṣẹ́ fèrè yìí, òun nígbà tí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti mọ Wòlíì Àròlé. Wòlíì Àròlé, popular comedian. So tó yẹ pé wọ́n discover talent yẹn náà nù mí náà nítorí ní wọ́n pè mí fún interview pé kàn ṣe shout out fún mi. So àwọn ọjọ́ méjì yẹn mi ò lè gbàgbé nínú ìrìnàjò fèrè yìí.
Nínú ìrìnàjò fèrè.
Àtẹ̀lé tó tún ń bọ̀ tọ́lọ́run tún máa ṣe.
Tọ́lọ́run àtúnṣe ó di dandan. Àwọn olè wa ń fojú sùn náà tẹ̀ sì fẹ́ bá ṣiṣẹ́ ìṣiṣẹ́ orin o, ìṣiṣẹ́ fèrè o?
Àwọn tí mò ń fojú sùn o, tí mò ń fojú sùn lé lórí láti ṣiṣẹ́ pé àkọ́kọ́ nípa ti fèrè, ọ̀gá mi náà ni ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù. Ọdún náà wọ́n máa ṣe concert fún náà Sunday, BJ Sax.
BJ Sax.
So ó wà lọ́kàn mi gan gan ni láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn nínú iṣẹ́ fèrè yìí. So that is one. Two, nípa títọrọ iṣẹ́ orin náà, wẹ́ àwọn ẹnìkan péré tí mo tó ń wù mí láti pé kí n ṣiṣẹ́ pẹ̀lú nínú iṣẹ́ orin, Iṣẹ́ nìkan náà, Mummy Tọ́pẹ́ Àlàbí. Ah, respect. Wow God. Oh wow God. Ó wù mí gan torí ohun tó ní kálukú ń gbọ́ nínú orin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn nǹkan tí mo ti rí, tí mo ti study nípa wọn, ẹ̀mí mi rọ̀ mọ́ wọn láti bá wọn ṣiṣẹ́ gan. Tí mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ ni.
Àlejò mi, nídìí iṣẹ́ orin,
Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ̀yin rí sọ sí gbogbo oríṣiríṣi àwọn nǹkan tó máa ń jà ràìnràìn? Ẹ kì í sọ pé iṣẹ́ orin ẹ̀mí in particular, nítorí àwọn tó ń kọ secular music, a fẹ́ máa rí irú ẹ̀ tó wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
But nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó pọ̀ dáadáa tá a ti rí wípé ẹnìkan á sọ pé wọ́n ti gbé orin mi o, ẹ̀tọ́ wọn á ní wọ́n ti gbé orin mi o. Ìkan jà ràìnràìn ràìnràìn lọ́wọ́ báyìí, ìkan ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìkan ní ìpìlẹ̀ nínú ìpìlẹ̀, tó sì jẹ́ same lyrics, same gbogbo ẹ̀. Kí lè rí sí láàárín àwọn olórin ẹ̀mí sọ́lọ́rin ẹ̀mí? Kí lẹ̀yin rò pé ó ń ṣẹlẹ̀ gangan?
Well, Bíbélì máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Bíbélì pé àwọn tá bá ti pasẹ̀ ẹ̀mí darí, àwọn la mọ̀ sí ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run,
Ṣé rí ìmọ̀ràn tí mo ti ẹ̀ máa, ìmọ̀ràn mo lè sọ nípa àárín yẹn.
Àárín yẹn.
Ìmọ̀ràn tí mo ti ẹ̀ máa gbà wá, àwa olórin ẹ̀mí, àwa ní Bíbélì tí ayé ń kà.
Àwa ni.
Màá ti ẹ̀ gbà wá níyànjú pé ká jọ, ká túbọ̀ fa àyè lẹ̀ fún ẹ̀mí mímọ́ láti máa darí wa. Torí orin pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìfarajìn wa gangan lọ́lọ́run nílò. Àwọn ìyá wa, Màmá Bọ́lá Àrẹ, Mummy Fúnmi Àràgbáyé, gbogbo orin tán kọ ní ìgbàanì, a sì ń gbọ́ di àsìkò yìí.
À ń gbọ́.
Bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Daddy Ayẹwà, Amọ̀nà tètè máa bọ̀. Orin tán ti kọ nígbà yẹn lásìkò yìí kò tí ì parẹ́.
Kò parẹ́.
A dẹ̀ sì ń gbọ́. Ìran wa bá, ìran tó tún bọ̀ tún máa bá.
Bẹ́ẹ̀ni.
So ohun tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run kò ń tán lẹ̀ títí ayé ni, ó máa wà for life ni. So nǹkan tí mo tiẹ̀ máa sọ ni wípé ẹ jẹ́ kí á fàyè gba ẹ̀mí Ọlọ́run láti máa darí wa. Ẹ jẹ́ ká fàyè gba ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ kó máa darí ìrìn àjò yẹn. Kò sí nǹkan tí èèyàn bá bá Ọlọ́run sọ, ohun tí mo gbàgbọ́ nú ẹ̀ ni. Tí nǹkan bá wù yàn láti ṣe, kí èèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìfarajìn. Béèrè pé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan kò lè ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀. So tá bá bí Ọlọ́run tọkàn wa, tá wà committed spiritually, dandan ni kí Ọlọ́run dá wa lóhùn nǹkan tá à ń fẹ́. Orin máa wá easily látọ̀dọ̀ Ọlọ́run. So kò ní sí gbọ́n mi sí omi ò tó pé orin mi lélẹ́yìí, orin kan.
Àmọ̀ràn wo lẹ̀yin wá ní fún àwọn olórin nídìí irú nǹkan báyìí, tí irú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ sí? Àmọ̀ràn wo lẹ ní fún wọn? Bóyá olórin ẹ̀mí, ẹ mọ̀ wípé wọ́n pé ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn là ń dẹ́dẹ̀.
Àwọn là ń dẹ́dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa lè sọ pé a kò tí ì ṣẹlẹ̀ sí mi o, kò ní ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ sí èèyàn, èèyàn á mọ bó ṣe ń dùn yàn tó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn olórin bóyá láti lè máa má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀?
Well, ìmọ̀ràn tí mo tiẹ̀ lè fún àwọn olórin.
Ẹ ti fún wọn ní àmọ̀ràn tẹ̀mí.
Mo ti fún wọn náà.
Tààrà báyìí.
Well, well, well. Ẹ rí, nǹkan tí mo tiẹ̀ lè sọ láàárín yẹn ni wípé ká máa fi nǹkan ṣírò ara wa wò láàárín yẹn. Pé tó bá jẹ́ pé èmi náà ṣe irú nǹkan báyìí sí, báwo ni mo ṣe máa feel? So tá bá ní feeling yẹn, ó máa ní wá lára láti hurt ọmọlàkejì wa. Àwọn tó dẹ̀ ń lò náà, mi ò blame wọn. But tó bá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, in fact, tá bá tiẹ̀ kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀ tá bá ń lórí olórin, ó normal. But at least tá bá wà on stage,
Ká lè bá kọrin káàkiri náà ni èèyàn ṣe ń kọrin.
Gbígbé orúkọ Ọlọ́run ga náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò pé méjì, Ọlọ́run kan náà là ń gbé ga. But when we are singing on stage anywhere tá bá bára wa, we should be making reference. Okay, ẹni báyìí ló lórin o. So that ká má bàa máa gbé ògo ológo sórí. Ṣé o ti yé yín? So màá padà sórí nǹkan tí mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀. Ká máa fi ṣírò ara wa wò. Tó bá jẹ́ pé èmi náà ṣe irú eléyìí fún, ìjẹ́ mo lè gbà ṣá?
A tiẹ̀ tún máa mú ẹnu lé yẹn ní ọjọ́ mi, ọjọ́ rí, torí àsìkò wa ó ń sáré. Ẹ sọ pé ẹ ṣe àwọn snippets, snippets fún àwọn ẹ̀rọ ayélujára. Kí ni àwọn orin yẹn dá lé lórí? Ṣé fún fèrè ni àbí orin gangan?
Orin ni, orin kíkọ, kíkọ orin ni. Kíkọ Bí short short clip, bẹ́ẹ̀ ni.
Bí orin one one minute àbí? Ẹ ṣe máa kọ̀ọ̀kan fún wa ńbẹ̀.
59 seconds. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, má jẹ́ n ṣubú dẹrù nù. Bàbá rere gbà mí, mo tún dé. Má jẹ́ n ṣubú dẹrù nù.
Káráyé máa sọ pé ó tán fún mi.
Bẹ́ẹ̀ni o.
Má jẹ́ ń ṣubú dẹrù nù.
Má jẹ́ o, bàbá.
Bàbá rere gbà mí, mo tún dé Ọlọ́run.
Mo tún dé.
Má má jẹ́ ń ṣubú dẹrù nù. Káráyé máa sọ pé ó tán fún mi. Ohun ayọ̀ tó ti ṣe fún mi o. Má jẹ́ kí kankan parẹ́ mọ́ mi lójú. Má jẹ́ káwọn tí ò fẹ́ mi fúnre kí wọ́n padà jèrè ọ̀rọ̀ lára mi.
Ee, bàbá,
Má jẹ́ ń ṣubú dẹrù nù. Bàbá rere gbà mí, mo tún dé. Má má jẹ́ ń ṣubú dẹrù nù. Káráyé máa sọ pé ó tán fún mi.
Hey, Olúwa o. Ṣé ẹ kọ̀ọ̀kan sí?
December tá a lò tán yìí, last year December náà mo drop eléyìí. Kì í ṣe pé mo pé, kì í ṣe pé mo mọ̀ rárá, mo kàn ráàánú gbà, mo dúpẹ́ o bàbá.
Yúndà.
Kì í ṣe pé mo pé, kì í ṣe pé mo mọ̀ rárá, mo kàn ráàánú gbà, mo dúpẹ́ o bàbá.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ ṣe pé deserve àánú yẹn gan.
Mọ́mì, ọgbọ́n orí mi kọ́, Mímọ̀ ṣe mi kọ́, ọ̀pọ̀ ló dára jù mí lọ, kódà mi ò lẹ́wà táwọn kan, ṣùgbọ́n táyé ti fi wọ́n pamọ́.
Ọgbọ́n orí mi kọ́. Bẹ́ẹ̀ni.
Ah, mo kàn ráàánú gbà, mo kàn ráàánú gbà o, mo kàn ráàánú gbà, mo dúpẹ́ o bàbá.
Bàbá, kì í ṣe pé mi gan pé o.
Bẹ́ẹ̀ni o, àánú ni o.
Àánú, àánú báyìí náà làjọ rí gbà.
Àánú ni o.
Gbogbo wa pátápátá ká máa níyẹn ní ọdún ọkàn àyà wa.
Àánú ni mà.
Ṣé wàá nìkan tí Timi Sax ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí ká máa fìyẹn kásẹ̀ tó ńlẹ̀ léni?
Ohun tí lọ́wọ́ tá a ṣe wà yìí ń sìn, ọ̀ késẹ̀tì mo ṣì ń tà lọ́wọ́lọ́wọ́.
Òun ló ń gbóná fẹlifẹli.
Ó ń gbóná fẹlifẹli.
Prophetic Praise.
fẹlifẹli, Prophetic Praise ṣì ń tà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dáa, ó dáa.
Tó bá dẹ̀ tún lẹ́ni tí ta bá tún fẹ́ ṣe next, màmá jẹ́ kẹ́ ẹ gbọ́.
Prophetic Ẹ mọ̀ jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀ ni wá.
Ẹ̀hẹn, ó ń gbóná fẹlifẹli yẹn náà sì ń gbóná fẹlifẹli lọ́wọ́. Ẹ̀yin kí lẹ wá ń rò, ṣé ẹ fẹ́ ya fọ́nrán nínú kásẹ̀tì òun ní kòpẹ́kòpẹ́?
Láìpẹ́, láìpẹ́, a máa ya fídíò lára àwọn tracks yẹn very soon, lágbára Kristi.
Ọlọ́run á ṣe.
Àmín, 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 àmín.
Ọlọ́run á ṣe, yóò ṣe é ṣe. Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ó ga jù lórí ètò lóòrè ní, ẹ dá mi lójú pé ẹ gbádùn àlejò tèmi. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ pátápátá, fèrè yìí náà la ṣì máa fi jó kúrò lórí ètò léni. Ṣùgbọ́n ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n á ti bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Google, gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá.
Well, tó bá jẹ́ pé lórí Facebook, ọ̀nà méjì ni. Wọ́n lè rí mi through handle mi, Psalmist Timi Sax.
Psalmist Timi Sax.
Psalmist Timi Sax Or page mi, Timi Sax Music. Timi Sax Music. Ọ̀nà méjì tán tí lè bá mi pàdé lórí Facebook gangan nìyẹn. Psalmist Timi Sax or Timi Sax Music.
Music.
Page mi nìyẹn. On Instagram, Saxy Timi.
Saxy.
Saxy, Saxy.
Ẹ spell ẹ.
Bẹ́ẹ̀, saxophone, XAX, sax, XY Timi.
Okay, Saxy.
Saxy Timi, wọ́n á kọ papọ̀.
Timi.
Instagram nìyẹn.
TIMMY.
Bẹ́ẹ̀ni. So lórí YouTube náà, wọ́n ti kọ Akínwárí Tìmílẹ́yìn or Timi Sax.
Akínwárí. Tìmílẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Tàbí Timi Sax.
Timi Sax, bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé pátápátá, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lénìí. Wọ́n ti gbà wá nímọ̀ràn, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa tiwọn náà, ibi tí iṣẹ́ orin ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, ibi tí iṣẹ́ fèrè ti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ náà ni wọ́n ti sọ fún wa lórí ètò lénìí. A dúpẹ́ gan pé àti ẹ̀ fún yín ní àfiwépè yẹn dẹ̀jẹ̀ wa. Ṣé tá bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn?
Agbára Ọlọ́run.
Ó dáa, wọ́n ti ṣèlérí pé àwọn máa dáhùn. Bóyá kẹ́ ẹ máa gbé fèrè yín yẹn pọ̀n, kẹ́ ẹ máa gbé pọ̀n báyìí, torí pé fèrè yẹn náà lẹ́ẹ̀fi kọrin kan tàbí méjì fún wa. Bẹ́ẹ̀mi náà ṣe ń dágbére lórí ètò lénìí pé oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tàjọ ṣètò tèmi, gbogbo yín pátápátá la kí pé ẹ ṣeun gan ni. Ẹ kú fọmọnìyàn ṣe tẹ́ ẹ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa, tẹ́ ẹ náà bá wa darapọ̀. Gbogbo ilé ìtẹ̀sí ti mú dání lórí ètò pẹ̀lú wa lénìí, ẹ ti fi sọ́wọ́ sí, mo mọ̀ pé ẹ ní fi jẹun. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tèmi gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọỌláwálé. Ẹ lọ follow mi lórí Facebook, ẹ follow mi lórí Instagram, ẹ lọ subscribe lórí YouTube channel mi. Ẹ kẹ́ lè máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ náà ni ẹ nídìí ẹ̀ náà. Tó bá dórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá tún fẹ́ ká tún máa ṣe lórí ètò yìí tí a tí kì í ṣe, ẹ tẹ̀ ẹ́ ní àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí, A sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ lápàdé, Stephen Sars, ó yá ká kí àwọn ará ilé pó dàbọ̀, ó dìgbà kan náà pẹ̀lú fèrè. Wípé kò lè dá nǹkan ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá mi ṣe. Ẹ ṣeun o, onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sálọ, wọ́n ti gbági. Bó jẹ́ ènìyàn ló dúró, wọ́n ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Tíbi SARS, ẹ bá ń juwọ́ sáwọn ará ilé pé bàbá.
Ṣé gan ni o, thanks for the love.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.